Gbọ̀ngàn Arcade Ground ní Òkè-Mòsàn nílùú Abẹ́òkúta kún fọ́fọ́ gẹ́gẹ́ bí àwọn onírúurú akọrin láti ìpín mẹ́rin nípìnlẹ̀ Ògùn ní ọ̀kọ̀ọ̀kan wọn ti fi orin kérésì aláìlábùlà ru àwọn ènìyàn sókè. Àwọn lọ́gàálọ́gàá nípò ìṣèjọba lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó ti fipò sílẹ̀ ní ìpele ìjọba àpapọ̀ àti nípìnlẹ̀ ti pèsè síbi ètò náà, níbi tí aya gómìnà ìpínlẹ̀ Ògùn Bámidélé Abíọ́dún àti igbákejì gómìnà ti ka ẹ̀kọ́ kìíní àti ìkẹjọ ìsìn náà. Àwọn olórin ẹ̀mí bíi ajíhìnrere Tọ́pẹ́ Àlàbí kọ díẹ̀ nínú àwọn orin wọn tí inú àwọn ènìyàn sì dùn jọjọ.
Ojú ọ̀run kọ́. Ojú ọ̀run onílẹ̀kùn ó. Ó ń gbé bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ó mú ẹ̀dá Àyà. Ibi.
Nínú ìwàásù rẹ̀ tí àkórí rẹ̀ jẹ́ Ẹ̀bùn tí ó dára jùlọ, oníwàásù òjíṣẹ́ Ọlọ́run Túndé Bákàrè ti ìjọ Citadel Global Community Church nílùú Èkó ti sọ wípé Jésù nìkan ni ẹ̀bùn iyebíye kan ṣoṣo fún ènìyàn títí ayérayé.
Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹni tó ka ẹ̀kọ́ kẹsàn-án ìsìn kérésì náà, sọ dùnnú wípé Kérésìmesì fún gbogbo onígbàgbọ́ láìro ìjọ yòówù tí wọ́n ń lọ ní ìrètí ọ̀tun. Ó rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kọ ìwà ipá sílẹ̀.
Ẹ kú ìtọ́jú mi. Oore lórí gómìnà Dàpọ̀ Abíọ́dún, oore lórí First Lady, oore lórí Deputy, oore lórí Ògùn State lórí ìjọ.
Wọ́n gba àdúrà pàtàkì fún ìlọsíwájú ìpínlẹ̀ Ògùn bí gbogbo ènìyàn tó wà níbi ìsìn náà ti gbé ohùn àdúrà sókè tako ìṣòro àìsí ààbò tó ń gbilẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ wá bá mi yìn o. Nínú ìjìyà gbà. Ó dúró tì mí o gbọ̀ngbọ̀n. Ó dúró lé.
Iyanrìn ni.
Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.